Gbogbo yín káàbọ̀ sórí ìkànnì yìí.
Ìbà f'Ẹlẹ́dùmarè tí ń bá ti wẹ̀.
Ìkànnì ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n àti ìmọ̀.
Torí mo rọ́
Níbi tó jẹ́ pé òdodo ọ̀rọ̀ dàbí pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ ta nà ń kọ̀ pa ni.
Ire lọ́la o.
Bó bá ti tabára alẹ́, a sì máa tabára oko.
Ayọ̀ ni ó mọ̀ rí.
Ẹ rí ọ̀pọ̀lọpọ̀ ìgbà náà lọ̀rọ̀ náà máa ta bẹ́ẹ̀ mi gan-an pa á. Kílédùà ṣàánú gbogbo wa. Ẹlẹ́dí ni pé kò sẹ́ni tó pé nínú ayé. Kò sẹ́ni tó dáadáa dáadáa kó má kù síbì kan. Ibi tí kò wá wá kù sí ò là ń pè ní ìkọ̀kọ̀ ẹ̀dá.
Rà wá níyà, wàrà òsì ayé mi dànù, ra iṣẹ́ ayé mi sí gbó.
Kílédùà ṣàánú gbogbo wa ni.
Ẹ̀rì lù bá múre wá.
Ẹ rí ọ̀rọ̀ kan náà gbé sí mi létí ní àná.
Jẹ́ ó mọ̀
Tó jẹ́ pé òun ó sọ nípa rẹ̀ ní àṣálẹ́ tòní.
ò torí
Bẹ́lẹ́dùà ò bá tí gba ẹ̀mí tó fi fún mi o.
Ọ̀gẹ̀dẹ̀
Tí mo sì mọ̀ pé kò tí ì ní gbà ní sáà tá à ń sọ̀rọ̀ yìí.
Tútù là ń
Nítorí pé òun ò pẹ́ bí pẹ́pẹ́ ti ń pẹ́.
fi tù mí.
Àmọ́ pé òun ò ní máa sọ àwọn ohun ìfẹ́ mọ́.
Ó wá
Gẹ́gẹ́ bàbá wa Fálọba ti pé ọmọdé ò tí má máa ju ohun ìfẹ́.
Tí
Ó sì ti sọ pé òun ò ní máa ju ohun ìfẹ́ mọ́.
Ọjọ́ ayé
Ìyá wa Sofiat, ẹ kú ojúmọ́ o. Ojúmọ́ ire ló mú wa lọ́jọ́ tòní. Àjíire bí.
Rà wá níyà o.
Bàbá wa Ṣèyí. Ẹkùn tágìrì gbéra ẹ̀ níjà.
Tí kò rí.
Ẹ kú dédé àsìkò yìí o.
Wá níyà o, my life.
Yémáìtì, bàbá àgbàlagbà nù.
Múre wá.
Ẹ kú dédé àsìkò yìí.
Ele.
Ẹ rí ẹ bá wá nǹkan fìdílé lọ́jọ́ tòní.
Samba.
Bó tilẹ̀ jẹ́ pé òun ò ní pẹ́ púpọ̀ lójú òpó yìí. Àwọn àgbà pé bá a bá pẹ́ lérí mí èsìkéṣì àmọ́ báni níbẹ̀. N ò sì ní gbà kókò wá lówùúrọ̀ tòní.
Ire.
Torí pé òun ò fẹ́ dá wa lágara, torí pé a sì ń bọ̀ láṣálẹ́, ẹ gbọ́ oríwèrè ẹ̀ lọ́nà mi láṣálẹ́ tòní.
Ọjọ́ ayé mi ire ni.
Gbogbo ẹ̀yin amọ̀kùn ṣìkà.
Lọ́jọ́
Ẹ̀yin tẹ̀ ń tafà sókè tẹ̀ ń yí dóborí o.
Ó mọ̀ rí.
Tẹ́ ẹ ní pé kò sí èèyàn kankan tó rí yín. Ẹ ti gbàgbé pé bọ́mọ èèyàn ò bá rí yín, adẹ́dàá ṣẹ̀dá mọ̀ ń wò yín.
Àwa níyàwó ó ti
Ẹ̀yin ìjà fún gbogbo àwa tá a máa ń ṣe tap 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 tap. Ẹ ọ̀pọ̀lọpọ̀ wa tó jẹ́ pé lóhun tá à ń jòkó lé lórí. Ọ̀pọ̀lọpọ̀ wa tó jẹ́ pé lóhun tá à ń fi ahọ́n bà.
Àwa níyàwó.
Ọ̀pọ̀lọpọ̀ wa tó jẹ́ pé lóhun tá a fi ń bajú kó tó di pa wá sójú òpó. Tó jẹ́ pé tàṣẹ tẹ̀pẹ̀ la fi ń báwo èèyàn sọ̀rọ̀.
Rà wá níyàwó.
Ó yẹ ẹ sí láyọ̀ nù.
Rà wá ní.
Ẹ fún mi ní kinní ńlá òun.
Jí mo
Ẹ ṣe kinní ńlá fún mi. Ẹ rí ẹ máa ṣe ìṣó o.
iṣẹ́ mi. Ajé ṣe òwò agbére kò mí òwò ajé tí ń gbé pàdé.
Ẹ̀yin ò kí ń pẹ́ kọ́ ọmọdé mọ̀ dẹ́tẹ̀.
Wá.
Ohun tó yẹ kéèyàn béèrè lọ́wọ́ ọmọdé ni pé ṣọ́ lè dánú gbógbé.
Bá ń gbé tèmi.
Torí bọ̀ bá lè dánú gbógbé yá jìnnà sẹ́tẹ̀ o.
Bá ń gbére wá. Ọjọ́ ayé mi.
Ẹ̀yin tí ẹ̀ ń sáré àsádànù nínú ayé, n ò pé kéèyàn má sáré. Àmọ́ eré téèyàn bá ti ń sá eré, téèyàn bá sá eré àsádànù nílé ayé, àní bí èèyàn bá sáré débì kan, èèyàn á sì sáré nù. Èèyàn á sì sáré pàjúdé. Lórí torí pé a fẹ́ dà, a fẹ́ jẹyàn lé ayé. Àwọn tó ṣe lánàá dà. Mo béèrè ni, aláwọ̀ tó ṣe lánàá dà.
Ìbà f'Ẹlẹ́dùmarè tí ń bá ti wẹ̀yìn wò. Ìbà f'Ẹlẹ́dùmarè torí mo rọ́jọ́ wá.
Ohunkóhun tó o bá fẹ́ ṣe,
Yóò ire lọ́la.
Gbogbo erékéré tó ń sá, Gbogbo wàdù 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 àfẹ̀mí nìkan kó jẹ̀mí nìkan.
Ọjọ́ alẹ́. Ọjọ́ ayé mi ire ni ó máa.
Má gbàgbé pé adẹ́dàá ṣẹ̀dá ń bẹ. Kò sí bọ́ ọ ti fẹ́ sáré tó tó lè sáré kọjá orí o.
Ohun rere ó ti kórè ń bọ̀.
Ìyá wa Pétérù Bùsáyọ̀, wọ́n pè ẹ́ káàárọ̀.
Rà wá níyà o.
Wọn ò ní dákọ̀ yìí tẹ́ fi parí ọ̀hún.
Níyà.
Wàrà òsì
Ojúmọ́ rẹ̀ ló mú wa lọ́jọ́ tòní.
Iṣẹ́ ayé mi sí.
Ìbàjẹ́ òní kàyàn láṣẹ ìdùá.
Iná jẹ́ lílò bá múre wá o. Ó mo bá ṣe lò ní.
A ní ohun tí wọ́n darí ọ̀rọ̀ mi lé lórí láṣàlẹ̀ láwùrọ̀ tòní, ẹnu mi àgò.
Ìrìnà kò
Ó ní fún àwa tá a máa ń lo àṣẹ.
Ewé
Àwa tó jẹ́ pé à ń jòkó lórí alábàáwọn.
Ọmọdé mi gbẹ̀dẹ̀.
Tá a wá wá sójú òpó dúdú.
Olúwẹ̀rí.
Tá a mọ fàṣẹ fègbò báwọn èèyàn sọ̀rọ̀.
Wájú lójú.
Ẹ fún mi ní ń báyìí.
Wá.
Òun báyìí mo fẹ́ jẹ́ kẹ́tẹ̀ fún mi. Àní bọ́ ba ara gbàmì èèyàn ò bá rí ọ mọ̀ bá ọ̀run wọ̀ ọ́.
Wá.
Kò sì sóhun tó o ṣe tí ó pẹ́ ní ayé. Mo fẹ́ jẹ́ kó mọ̀ pé bógùn rẹ̀ bá jẹ lọ, ọgbọ̀n á sì jẹ bọ̀.
Àwa níyàwó rere ó ti kọ́ rẹ̀.
Gbogbo ẹ̀yin tẹ́ ti lo ohun tí mò ń sọ lówùúrọ̀ tòní, tẹ́ ti fi dalé onílérú, tẹ́ sì fi báyé aláyé jẹ́.
Ràwa níyàwó.
Mo fẹ́ jẹ́ kẹ́ mọ̀ pé ẹ gbin èkó kà ní o. Ó sì pọn dandan kẹ́ kà lọ́jọ́ kan.
Rè wá.
Ohun tó máa ń dùn mí ni pé ọ̀pọ̀lọpọ̀ ọgbà ni kò ń ṣẹ̀yìn nìkan lẹ́ẹ̀ka. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà náà lọmọ yín, ẹbí yín, agúnlùmọ̀ yín, ọ̀rẹ́ yín a sì máa bá yín jẹ nínú ẹ̀ṣẹ̀ tàbí èbùkà tẹ́ ẹ gbìn sílẹ̀. Rọra sáré.
Èrò ire.
Gbogbo eré tẹ̀ ń sá yìí náà, ẹ mo fẹ́ ralé, mo fẹ́ rọkọ̀, èèyàn kan náà ni ó padà lò ó.
Ọjọ́ ayé mi ire ni ó mọ̀ kó. Dọ́jọ́ Ire ni ó.
Má sa eré jù. Má sa eré àsápajúdé.
Ríra wá ní
Àwọn kan ti sáré lánàá tí wọ́n sì mọ́ lọ́jọ́ tòní.
Bọ̀. Rà wá níyàwó.
Bó bá jẹ́ pé bá a ti ń sáré náà láti ń jẹ́yàn tó nú ayé ni.
Ọjọ́ ayé mi.
Kò sẹ́ni tí òjò tòṣì. Mo wá fẹ́ jẹ́ kó o mọ̀ lọ́jọ́ tòní. Dákun, súnmọ́ bí, súnmọ́ bí, súnmọ́ bí, gbé tiẹ̀ wá. Tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ torí etí inú bá ìlejò ń lò ó.
Ó ti kórè ń bọ̀. Rà wá níyàwó. Ó ti kórè dé. Rà wá níyàwó. Rà wá níyà.
Àní ọwọ́ nǹkan fìdílé lọ́jọ́ tòní.
Ní òmò.
N ò kàn déédé wá sójú ọ̀pọ̀ lọ́jọ́ tòní.
Iṣẹ́.
Bó ti wo Elédùà, bó ti wo Adẹ́dàá ṣẹ̀dá ló jẹ́ ń wá lọ́jọ́ tòní. Ọba mi àtòrí nǹkan ṣe nǹkan.
Gbére wá.
Ọba mi tá a lè tàn, àdìbò bá ń tara rẹ̀ ò lè tẹ̀lẹ́dùà.
Tèmi. Rà wá níyàwó. Bá ń béèrè wá. Ọjọ́ ayé mi.
Ọ lè tan èèyàn, ọ lè tan èèyàn bó bá ti wọ̀ ọ́. Ǹjẹ́ o mọ̀ pé a lè jọ ọjọ́ rẹ̀ kọ́ sì máa tàn mí tí n wọ̀ ní mà? Àmọ́ ṣọ́ lè tan Adẹ́dàá ṣẹ̀dá tó jẹ́ pé òun ló dá, òun ló mọ oyún rẹ̀, ó mọ̀ ọ́ kó tó di pé ọmọ ara rẹ̀. Ọmọ ohun tó gbélé ayé ṣe kó tẹ̀ tó di pé ó dá ọ rárá. Sọ́nítàn ló wá fẹ́ fara rẹ̀ pamọ́ fún. Ọ̀rọ̀ rẹ̀ dàbí dey play ní.
Ààyè o. Ìgbà fẹ́lẹ́dùn.
Fún gbogbo ẹ̀yin tẹ́ bá ń ṣe ohun tí mò ń sọ lọ́jọ́ tòní.
Ìgbà fẹ́lẹ́dùmarè torí mo rọ́jọ́.
Kí n tó tẹ̀síwájú, mo fẹ́ jẹ́ kẹ́ mọ̀ pé ọ̀pánú eku ní rẹ́yìn eku.
Lọ́la o.
Ọ̀pánú ẹyẹ ní rẹ́yìn ẹyẹ.
Lọ́jọ́ ni ó mọ̀.
Àní gbàdó bá gbàdó mi àríwá rínú ara wọn ni. Bẹ́ẹ̀ bá wá pẹ́ mú ni ọ̀la lẹ́ẹ̀ mú. Àfọlá àfọlá ni. Lẹ́yìn ọ̀la túnkọ̀lá. Àní lẹ́yìn ọ̀la túnkọ̀lá. Níwọ̀n ìgbà tẹ́ ẹ̀ bá ti lè mú afẹ́fẹ́ mú. Ẹ tẹ́ ẹ̀ pé ẹ fẹ́ mú afẹ́fẹ́, ẹ fẹ́ mú afẹ́fẹ́ tẹ́ ẹ̀ lè rí mú. Ẹ lè rí èmi ọmọ adé ò ti mú o.
Rà wá níyàwó.
Ohun tí n bá sì sọ, Adẹ́dàá ṣẹ̀dá ló mọ̀ sọ.
Òsì ayé mi dànù ra iṣẹ́ ayé.
Wọ́n ní ọ̀rọ̀ tó bá ti ẹnu awárápá jáde.
Jẹ́ lílò bá mú.
Bó ti wọlé dùn àní ṣọlá rẹ̀.
Bá ṣe lò.
N ò wá síbí láti wá rẹ̀rìn lọ́jọ́ tòní. Bẹ́ẹ̀ sì ni n ò wá ṣeré. Ẹ kú mọ̀ pé n ò kí ń wá sójú òpó bí ò bá ní èrèdí kan.
Ewé ọ̀gẹ̀dẹ̀.
Bó bá jẹ́ pé bọ́rọ̀ tó ṣe tó ń sọnù, gbogbo wa pátápátá là bá bòde ká máa sọ̀rọ̀.
Lára ń fi.
Ṣùgbọ́n bẹ́ẹ̀ bá mọ ohun tọ́rọ̀ jẹ́, bẹ́ẹ̀ bá mọ agbára tí ń bẹ nínú ọ̀rọ̀, tẹ́ bá mọ̀ pé ọ̀rọ̀ gangan fúnra rẹ̀ ẹ̀mí kan ni. Kásá.
Níyà mi tí bá ń béèrè wá. Ọjọ́ ayé mi.
Ẹ mọ̀ sọ̀rọ̀ sọ ni. Àní bá bá pẹ́ kí ló kọ́ yín gan, ẹ̀yin gan ò ní lè sọ̀rọ̀, ẹ̀ dákẹ́ ni.
Ó máa rí. Àwa níyàwó.
Sí gbogbo ẹ̀yin tẹ́ ẹ máa ń ṣe pé ẹ ó yá up up way. N ò pé gbogbo yín náà lẹ̀ ń ṣe o. Àmọ́ bá lẹ́yìn tí ń ṣe é tàbí wọ́n ti ń sọ pé kí ìwọ náà máa kọ́ bá ti ń ṣe é. Tẹ́ ẹ jòkó lórí alábàáhùn. Tẹ́ ẹ fi nǹkan kan ṣètè bí kò jọ má ṣe kò jọ mẹ́pè. Tẹ́ ẹ fi nǹkan kan pajú tó jẹ́ pé ẹnikẹ́ni tó bá ti ń wojú yín àbí ẹnikẹ́ni tó bá ti ń gbóhùn yín ní sáà òun, ohunkóhun tẹ́ ẹ bá ní ó ṣe ní ó ṣe. Gbogbo yín lọ̀rọ̀ yìí bá wí. Èèyàn kan kì í gbélé ayé kó jù síbẹ̀. Tó já sí pé kò sí bó o ti fẹ́ pẹ́ nílé ayé tó bó o ti fẹ́ jẹ́yàn tó lé ayé ọ̀ lọ lọ́jọ́ kan náà ni.
Ire ni wọ́n mọ̀ kó.
Kí wá ló wá ń sa eré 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 sí i tó jẹ́ pé ọ́ sì sa eré àsánù ni.
Torí ra wá níyà ohun rere.
Àní ajá máa bèrè lọ́wọ́ orí.
Ra wá níyà.
Ẹ má jà máa bèrè níbi tó gbà ọjà ń gbé tà. Torí ọjà lè máa ta wàràwàràwàràwàrà níbì kan bá a ti ń sọ̀rọ̀ yìí. Pélédò bá kọ tiẹ̀ bẹ́ẹ̀ bọ́ bá débẹ̀ ó ṣeé ṣe kó sọ ẹ̀mí rẹ̀ nù.
Ra wá níyà ohun rere ó ti kórè ń bọ̀. Ra wá níyà ó ti kórè dé.
Kí lè àfẹlẹ́dùn àpè? Ọba mi àràgbá yamuyamu.
Jíjí mo
Ọba mi tó jẹ́ pé bó bá ń sọ kò sẹ́ni tó lè sọ.
Iṣẹ́ mi.
Bàbá tí ń gbàdọ̀bálẹ̀ ọba. Kábíyèsí rẹ̀ lédùá.
Kò mí ò ajé tí ń gbé pàdé olókun bá ń gbé.
N ò pé ká má sáré o.
Èyí tí
Ṣùgbọ́n ẹ má sáré àsánù.
Bá ń gbé tèmi. Rà wá ní.
Nínú ọ̀rọ̀ mi, èmi máa pẹ́ eré téèyàn ń sá gòkè ó yàtọ̀ sí eré téèyàn ń sá bí èèyàn bá gòkè.
Ọjọ́ ayé mi.
Ṣùgbọ́n nínú eré tó o bá ń sá, má sá eré kọjá kádàrá àbí àyànmọ́ o.
Rà wá níyà ohun rere ó ti kórè ń bọ̀.
Ìyá wa kò lè bàjẹ́. Orí ńlá bàbẹ̀ òun ẹ káàárọ̀ ó ṣe dáadáa ni. Bí mo ti ń sọ̀rọ̀ lọ́jọ́ tòní wàláì tàláì sọ́bẹ̀lẹ̀ làsíláwà. Mo díjú ni torí pé gbogbo ohun tí mò ń sọ kò ṣèmi mò ń sọ ní sáà yìí.
Ìbà f'Ẹlẹ́dùmarè tí ń bá ti wẹ̀yìn wò. Ìbà f'Ẹlẹ́dùmarè
Gbogbo á mọ̀ pé n ò ní wá sójú òpó bí ò bá sí ohun tí mo rí àbò ohun tí mo fẹ́ sọ.
Lónìí o ire.
Mo kàn wá fún ọ̀rọ̀ òkìlọ̀ láàárọ̀ tòní ni.
Ọjọ́ alẹ́ mi á.
Bó bá fi létè mo pé bí n bá ṣètò nírọ̀lẹ́ ni wọ́n fẹnu bà á. Ṣùgbọ́n ọ̀rọ̀ yìí ṣà ń gbé mi nínú ni pé àní bòde kan sọ. Mo ti wá sọ lọ́jọ́ tòní n ò ní fè ní ṣàtìmọ́ ò láṣẹ ìdùà. Ẹ rí ọ̀rọ̀ tí mo sọ lọ́jọ́ tòní bó bá ta bálé bó bá ta bọ́kọ. N ò ní pé ẹ má bínú o. Ẹ rí ẹ̀yin ni kẹ́túnbẹ̀ ṣe.
Rà wá níyà o, rà wá níyà, wàrà òsì ayé.
Kò sí ohun tó burú kéèyàn wá sójú òkókó ní ẹ dákun ẹ ṣàánú mi ẹ fún mi ní báyìí. Àmọ́ wá dohun tó burú bó wá ti di pé òun fi àṣẹ fè pé báyàn sọ̀rọ̀. Bó wá ti di pé òun jòkó lórí nǹkan báyàn sọ̀rọ̀. Bó wá ti di pé òun kunjú òun kun etí láti fi báyàn sọ̀rọ̀ ni.
Kórè òjò.
Bó wá ti di pé òun fi ògùn báyàn sọ̀rọ̀ fi gba nǹkan lọ́wọ́ olútọ̀hún.
Gẹ̀dẹ̀ ló ní ká.
Ẹ ó ti di àṣìṣe.
Gbẹ̀dẹ̀ tútù là ń balẹ̀ olúwẹ̀rí lára ń fi tù mí ò wá.
Ẹ ti fi àwọn kinní yẹn ti fi ba ayé aláyé jẹ́.
Wájú ni wọ́n mọ̀.
Ẹ ti fi yín àyànmọ́ àwọn kan padà.
Ìyá mi tí bá ń béèrè wá. Ọjọ́ ayé mi.
Ilé ayé ò kì í ṣogun. Ṣùgbọ́n ẹ̀rí àwa tádàdà dá gangan la wá sọ ilé ayé dògùn.
Àwa níyà ohun rere ó ti kórè ń bọ̀. Àwa níyà ohun.
A sì bùṣe gàgà, a sì sọ ilé ayé, a sì sọ di ilé ẹkún.
Rà wá níyà o.
A sì sọ ọmọ ológo dọmọ olófo.
Yóò bá ń múre wá.
Ẹ má jà sọ pé torí pé ká lè bá àjẹyàn ká wá máa jẹyàn.
Yóò ele.
Èdè dídùn tí mo máa fi ń kẹ́ tí mo máa ń fọn lọ́pọ̀ ọgbà.
Sàmbà.
Pé káwa náà kọ́ bá a ti ń ra ayé gbé. Ká kọ́ bá a ti ń bẹ ayé gbé. Nítorí pé ilé ayé yìí ò ṣe fojú lásán rìn.
Yóò ire.
Kílédùn àṣà lọ gbogbo wa. Ẹ gbogbo ẹ̀yin tẹ́ bá wá sójú òpó lọ́jọ́ tòní, ẹ káàbọ̀ o.
Ọmọdé ò ti lórúkọ tèmi, bó bá jágbà àkọ́kọ́ rèé tẹ̀ ń ṣalábàápàdé mi. Ọmọdé ò ti lórúkọ tèmi, mi làlàbí òde òde mọ̀dẹ́ rẹ̀ sà dúdú lẹ̀gbọ́n pupa làbúrò. Àní fèní sẹ́pọ̀ òun òfin sẹ́pọ̀ báyìí ní ń bára rẹ̀ sà nínú wọlé òpópó báyìí ní ìyá mọ̀dẹ́ lára. Ẹ̀kú ojúmọ́ ò lọ́jọ́ tòní.
Ó ti kórè dé. Ọjọ́ ayé mi rè ni ó máa kó. Ọjọ́ ayé mi rè ni ó máa rí.
N ò pé gbogbo èèyàn tí ń gbẹ̀bùn ní fògùn gbẹ̀bùn o.
Ó ti kórè ń bọ̀.
N ò pé gbogbo àwọn tó ń pẹ́ ẹ fún mi láyọ̀, ẹ fún mi lálẹ́fàǹtì, ẹ fún mi lágùnfọn ló ń fògùn gbà o.
Àwa níyà ó ra wá.
Àmọ́ oníkálukú ní mọ ibi tí ń jura sí.
Lónìí.
Bó bá wá jẹ́ pé ìwọ wà lára àwọn tí ń ṣe ohun tí mò ń sọ lọ́jọ́ tòní, tàbí tá ti fẹ́ fà wọ́n náà sínú òwò bú yìí.
Jésù. Pàdé olókun bá ń gbére wá. Èyí tí ń gbére pàdé ọlọ́ṣà bá ń
Jìnnà sí wọn o.
Rà wá ní.
Aṣọ funfun ló wọ̀.
Bá ń
Jìnnà sílé epo. Ká má fepo wọn, ká má fi baṣọ funfun tiẹ̀ jẹ́.
Ọjọ́ alẹ́ mi rè ni ó máa rí. Rà wá níyà ohun rere ó ti kórè ń bọ̀. Rà wá níyà ó.
Ẹ rí bó ti wọlé dùn àní ṣọlá rẹ̀. Ọba mi tó dágbà ẹ̀rùn ló dágbà òjò. Gbogbo wa ò lè jẹ́yàn lé ayé ṣẹ̀fẹ́ gbòòtọ́. Gbogbo wa ò lè ṣoríire nílé ayé, àwọn kan ó ṣorí ibu ni ó di dandan.
Mọ̀rẹ́ tí ń bá ti
Gbogbo wa ò lè lówó nílé ayé, àwọn kan ó tálíkà ni.
Torí mo rọ́jọ́.
Gbogbo wa ò lè lọ́kọ̀ nílé ayé, àwọn kan ó mọ̀ fẹsẹ̀ rìn káàkiri ni.
Ire lọ́la o.
Gbogbo wa ò lè dọlọ́mọ nílé ayé, àwọn kan ó yàgàn ni.
Ó mọ̀ rí o. Ọjọ́ ayé mi rè ni ó máa kó.
Àmọ́ ipòkípò tó bá bára rẹ, mo fẹ́ jẹ́ kó o mọ̀ pé ìwọ kọ́ nìkan ló jẹ́ ní ẹ̀yìn o.
Rà wá níyà
Bó bá rí rẹ bí ẹni ẹ̀yìn wà láìtàláì, bó bá bójú ẹ̀yìn, àwọn kan tún wà lẹ́yìn rẹ̀ wọ́n náà.
Ó ti kórè dé. Rà wá ní.
Bó bá jẹ́ pé ìwọ sọ pé o ò tí ì jẹun látàwúrọ̀ àná, ṣò fẹ́ gbòòtó, àwọn nǹkan ò tí ì jẹun látọ̀sẹ̀ tó kọjá.
Ra iṣẹ́ ayé mi sí gbó jẹ́ ń níná.
Bí wọ́n bá wá ríra rẹ bí ẹni pé ah, mo jẹun ẹ̀mẹ́ta mo yó, àwọn kan tún jẹjọ ẹ̀mẹ́ta lọ́sẹ̀.
Ṣe lò ní ó jẹ́ ó mọ́ ojú náà, n ó mọ̀.
Bí wọ́n kan bá pé olówó ni ọ́ wà láìtàláì, àwọn kan tún lówó jù ọ́ lọ.
Ewé ọ̀gẹ̀dẹ̀ ló ní kára ó mọ́.
Bí wọ́n bá pé tálíkà ọlọ́ọ̀ ni ọ́, àwọn kan tún tálíkà jù ọ́ lọ.
Ẹ̀rí lára ń fi tù mí.
Àdìbò wa sọ pé atàpátá dìde ní àwọn kan tẹ̀rọ̀fọ̀ dìde làwọn.
Ó mọ̀ lọ òwúrà wá níyà mi.
A lè pé nílé ayé.
Wá.
Kò sí bá a ti fẹ́ sáré tó, a lè sáré kọjá àyànmọ́.
Lọ́jọ́ ayé mi.
Ọ̀rí àníkọ́ sọ̀rọ̀ rẹ di Usain Bolt, ọ̀ lè sáré kọjá àyànmọ́. Ohun tó o jẹ náà lọ́ọ́ jẹ̀nu ayé.
Rà wá níyà ó ti kórè dé. Rà wá níyà ó màláíkà.
Ọ̀tọ̀ ni ìpín, ọ̀tọ̀ ni àyànmọ́. Bá a ti wáyé páàrí náà láàárín ogún ẹwà ò ṣeé ṣe. Kó tó di pé wọ́n kò lójú òpó lóòrọ̀ tòní, ẹ má jà sáré o, ẹ má jà sáré àsájù. Eré àsájù a máa mú ni sáré àsánù. Eré àsánù a sì máa mú ẹ̀mí ayé ẹni kúrò. Bàbá wa pé ohun tọ́wọ́ rẹ ò tó fẹ́ fi gọ̀ǹgọ̀ fà á, ìṣetán láti lè dánu gbógbé ni, torí pé ohun tó bá ṣe ohun téèyàn kan ò ṣe rí, ó pọn dandan kí ìwọ náà rí ohun téèyàn kan ò rí rí o.
Dọjọ́ alẹ́ mi ire ni ó mọ̀ rí torí ra wá ní.
Mo ti sọ tèmi lóòrọ̀ tòní.
Ó ti kó.
Mo nígbàgbọ́ pé bí adẹ́dàá ṣẹ̀dá fẹ́ jẹ́ kó rí ló ṣe rí òun lọ́jọ́ tòní.
Ó ti kó.
Mo bá láǹfààní àti gbọ́, mo kí ọ kú oríire. Bọ́ ọ bá sì gbọ́ náà, mo tún kí ẹ kú oríire. Mo fẹ́ jẹ́ kó mọ̀ pé odidi ẹ̀mí kan ní ọ̀rọ̀ tó jẹ́ pé bó bá di ọjọ́ tí ọ̀rọ̀ ó bá gbéra rẹ̀ dìde gẹ́gẹ́ bí ẹ̀mí kan tí ó dúró síwájú rẹ̀. Ọ mọ̀ pé yálà o ṣèṣì gbọ́ ni àbó mọ̀ọ́mọ̀ gbọ́ ni, ó ti sọra rẹ̀ fún ọ.
Jíjí mo jí lò ní ọmọ ń rebi iṣẹ́ mi jẹ́ irísẹ́ àjẹsẹ̀ o.
Mo dá yín lẹ́kun lọ́jọ́ tòní pé ẹ yéé fi oògùn gba nǹkan lọ́wọ́ èèyàn o. Bógun bá jẹ lọ, ọgbọ̀n á jẹ bọ̀.
Gbére pàdé ọlọ́ṣà bá.
Nígbàgbọ́ pé ohun téèyàn bá ṣe ni ó gbà á. Wọ́n ní àríṣe láríkà, àríkà ní bàbá ìrègùn.
Ọjọ́ ayé mi ire ni ó máa kú. Lọ́jọ́ alẹ́ mi ire ni ó máa rí. Ràwa níyà ohun rere ó ti kórè ń bọ̀. Ràwa níyà ó ti kórè dé.
Ẹ dákun, gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti kí mi lọ́jọ́ tòní tí n ò wo ojú òpó, ẹ rí i pé n ò kì í sábà ṣí ojú òpó sílẹ̀ kí n má ṣojú mi, nítorí pé ohun tí mo fẹ́ sọ lọ́jọ́ tòní ó jẹ́ ohun tó ń wá láti inú ẹ̀mí. Gbogbo mo ti ń bá yín sọ̀rọ̀ lọ́tòórọ̀, mo dijú mi ni, kódà n ò láǹfààní àti mo wojú ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi.
Lọ́jọ́ alẹ́ mi ayọ̀ ni ó mọ̀ rí.
Ẹ bẹ́ẹ̀ bá wá ti kí mi kọjá tí n ò mọ̀, ẹ dákun, mo jáwé oríjìn lọ́jọ́ tòní, ẹ foríjìn mi o. Kò sí ẹni tí ń jẹ́ ọmọdé òtí bí ò bá ń ṣẹ̀yìn. Ẹ dákun, ẹ foríjìn mi. Sọ ìyá wa kò ní bàjẹ́, ìyá wa kò lè bàjẹ́ nù mí àgò.
Wá níyà.
Ẹ ṣé gan ni fún ẹ̀bùn tẹ́ fi fún mi o.
Mi dà mí.
Korogodo ayé ò ní lò fún yín jò láṣẹ Èdùà. Gbogbo ẹ̀yin tẹ́ ti wá bí lọ́jọ́ tòní, tẹ́ bá ń fọwọ́ lójú ẹ̀rọ ìbánisọ̀rọ̀ lóní pàpàpà lóní pàpàpà. Gbogbo ẹ̀yin tẹ́ ti fún mi lẹ́bùn lọ́lọ́kan òjọ̀ kan, àti ilé àtọ̀nà yín ò ní bàrú o, ayé yín ò ní bàjẹ́, kò ní fẹ́ bàjẹ́, ìbànújẹ́ ò ní kàn yín. Alẹ́ ni tí ó kàn tí ó kàn yín lédùn òní jó kàrúfẹ́ ẹni bẹ́ẹ̀.
Wájú ló.
Níre níre báyìí là á sọ̀rọ̀ àtàrè, kí ire kó máa jẹ́ ti gbogbo wa.
Wájú ni wọ́n. Wá níyà mi tí bá ń gbé.
Ẹ rí, ìbànújẹ́ ó kéré pọ̀ ní kò ní kàn wá, kò ní kẹ́ni bí wa, kò ní káyà wa, kò ní kọ́mọ wa, kò ní kẹ́ni tá a mọ̀ o, kò ní kọjú lù mọ́ wa o láṣẹ Èdùà.
Ràwa níyà ohun rere ó ti kórè ń bọ̀. Ràwa níyà ó ti kórè dé.
Mo fi àkókò yìí ṣàdúrà fún gbogbo àwọn olólùfẹ́ mi náà tá máa ń sáré kó má bàjẹ́ fún mi inú ayé. Gbogbo ẹ̀yin tí a máa ń ṣàdúrà fún mi ní kọ̀rọ̀ yàrá yín pé kó máa dé òtí má tán, kó má ṣẹ̀ṣẹ̀ gbé, kó má sọ̀rọ̀ sọ. Ẹ̀rí gbẹ̀yàn bá nà káàkan fọmọ làkejì mẹ́rin tó kù ní jẹ́ tolúwa rẹ̀. Gbogbo bẹ́ẹ̀ ti fẹ́ jẹ́ kó ṣe rí fún mi ní rẹ̀ kó máa rí fẹ̀yìn náà bẹ́ẹ̀ o láṣẹ Èdùà. Ó dáa, kí n tó wá fi àdàgbà ètò rọ̀ síbí lọ́jọ́ tòní, kí n má bàa dá wa lágara tó rà padà pàdé láṣàlẹ̀ tòní ní dédé agogo 7 ságo 10. Òun náà ni wípé fún àwọn tábàṣẹ̀ ń wọlé, bó bá jẹ́ pé ìwọ wà lára àwọn tí máa ń jòkó sórí alábàáhùn, àbọ̀ máa ń fi nǹkan kan létè, àbọ̀ láwọn ohun tẹ́ máa ń kùn sójú tẹ́ máa fi ń bá àwọn èèyàn sọ̀rọ̀ láti fi gba nǹkan lọ́wọ́ wọn.
Ràwa níyà.
Ẹ dákun, ẹ já dẹ́kun.
Ó ti kórè dé.
Torí ẹ̀bùn kàlà ń gbìn o, a sì ka ó di dandan.
Lọ́jọ́ alẹ́ mi ire ni ó máa rí. Ràwa níyà ohun rere ó ti kórè ń bọ̀. Ràwa níyà ó ti kórè dé. Ràwa níyà ó.
Wọ́n ní àbọ̀rọ̀ báyìí là á sọ fọmọlúàbí, bó bá dénú rẹ̀ á sì dòdìdì.
Mi ò mọ òun rebi iṣẹ́ mi, jẹ́ irísẹ́ àjẹsè ò wá gbére kò mí ò ajé tí ń gbére pàdé olókun bá ń gbére wá èyí tí ń
Mo sáyé, mo sáfáyé.
sà bá ń gbé tèmi. Rà wá níyà.
Ayé òde gbogbo wa ò láṣẹ Èdùà.
Wá ọjọ́ ayé mi.
Mo kàn fẹ́ jẹ́ kó mọ̀ ni pé mo lágbára, mo lóògùn.
Ọjọ́ alẹ́ mi.
Ibi tí tèèyàn kan ti bẹ̀rẹ̀ ni tèèyàn, ibi tí tèèyàn kan parí sí ni tèèyàn kan ti bẹ̀rẹ̀ o.
Níyà ohun rere ó ti kọ́.
Ǹjẹ́ o sì mọ̀ pé oògùn náà máa sunkún o?
Níyà ó Kórè dé.
Bẹ́ẹ̀ ni. N ò ní sọ jù bá ń lọ. Bàbá wa Ifálọ́ba, agbo àtọ̀yìn o.
Ààyè o.
Ìbàjẹ́ ò ní kányọ̀ láṣẹ Èdùà.
Tí n bá ti wẹ̀yìn wò.
Inú mi á máa dùn bí bá rà àwọn babaláwo tó ṣòótọ́ ọnú.
Ọjọ́ iwájú.
Bí bá rà àwọn wòlíì tí ń sòótọ́ ọnú. Bí bá rà àwọn àáfàá tí ń sòótọ́ ọnú.
Ọjọ́ alẹ́ mi.
Nítorí òní kọ́ torí ọ̀la ni. Wọ́n ra ayé gbé fún ara wọn àtàwọn ọmọ wọn ni. Àti àwọn ìrandíran wọn ni.
Ọjọ́ alẹ́ mi rè ni ó máa rí. Àwa níyà ohun rere.
Nítorí ohun tó o bá ṣe lọ́ọ́ gbà á.
Àwa níyà
Bí wọ́n bá lo ológun bí àrọ̀ ni. Wọ́n ní atakóró wọnú àdó ni. Ẹ bó ń bá wọlé, ó ṣeé ṣe kó má lè mú ọmọ àtaya rẹ̀ wọlé.
Dànù ráìsì.
Bàbá wa ń ṣèkà.
Jẹ́
Mọ̀ pé oníkà náà máa ń fìkà ṣera rẹ̀ lọ́pọ̀lọpọ̀ gbà.
Ó mo bá ṣe
Bàbá ń sáré kí tọmọlọ́mọ bàjẹ́.
mọ́jú.
Mọ̀ pé ó pọn dandan kí tiẹ̀ náà bàjẹ́, kí tọmọ rẹ̀ náà bàjẹ́ o.
Mo ti júbà ewé ọ̀gẹ̀dẹ̀ ló ní kára ó mọ̀ dẹ̀mí gbẹ̀dẹ̀ tútù là ń
Mo fẹ́ dúró ṣùgbọ́n kíní ń gbé mi.
ń fi tù mí.
Mo fẹ́ dáwọ́ ètò ìdúró ṣùgbọ́n kíní ń dùn mí.
Ń gbé ó wá.
Kílédùn àṣàánú mi.
Òrà wá níyà mi tí bá ń gbèrè wá. Ọjọ́ ayé mi rè ni ó máa kú. Ọjọ́ alẹ́ mi.
Ẹ dákun, ẹja ṣe rere o.
Àwa ní.
Bó bá tiẹ̀ wá jẹ́ pé èèyàn Abú náà ni ọ́. Ǹjẹ́ o mọ̀ pé bọ́ ti jẹ́yàn Abú ń tó ìwà rẹ̀ kan náà tún wà lára rẹ̀? Ó ṣe gbìyànjú kó máa yà díẹ̀díẹ̀ fún ìwà Abú, kó máa hùwà rere díẹ̀díẹ̀.
Láìka Yóò bá ń
Ìbá máa pẹ́ kò sẹ́yìn àárẹ̀ ká kò sẹ́yìn Abú lé ayé. Nítorí pé èèyàn tó jẹ́yàn Abú náà lè hùwà rẹ̀, ó kàn yàn láti jẹ́yàn Abú ni.
Ele.
Ẹ̀ríyàn tó ń ṣe ìwà rẹ̀ òun kò túmọ̀ sí pé kò lè yànyàn bú o, ó kàn wú lákàn láti máa ṣèyàn rẹ̀ ni. Bàbá wa fọ àlọ́bá pé ẹ̀mí ní ń gbé mi.
Yóò
Wàláì kí ní ń gún mi bí ẹ̀gún Ṣàngó ni. Kílédùn àṣàánú wa. Ẹ ṣé gan ni ò tẹ wá sórí ìkànnì yìí lọ́jọ́ tó ní gbogbo ẹ̀ tẹ́ bá mi fọwọ́ lójú ẹ̀rọ ìbánisọ̀rọ̀, ìbàjẹ́ òní kàn yín. Gbogbo ẹ̀ tẹ́ fún mi lẹ́bùn lọ́lọ́kùn òjọ̀ kan, ìbàjẹ́ òní kàn yín, òun ò ní gbọ́ bí sí yín ò láṣẹ ìdùn à.
Rere ni ó mọ̀ rí torí àwa níyà ohun rere ó ti kó.
Wọ́n ní ṣókí báyìí lọ́bẹ̀ oge.
Níyàwó ó
N ò fẹ́ dá wa lágara ká lè bá a pàdé láṣálẹ́ tòní.
Ayé mi rere ni ó mọ̀.
Mo dúpẹ́, mo dúpẹ́ pẹ́ òkun fún gbẹ̀yìn tí wá bí lọ́jọ́ tòní. Iṣẹ́ wa kò lè bàjẹ́, mo rí yín lápá àbẹ̀wọ̀n ẹ̀dúró.
Bá ń béèrè wá ọjọ́ ayé mi.
Ẹ ṣé gan ni, ire yóò bàbá gbogbo wa gbé ò láṣẹ ìdùà. Ajá ká pàdé láṣálẹ́ tòní ní dédé agogo 7 sí aago 10 fún àṣàlédè àti àwárí. Kó tó wá dìgbà náà, ó kọ́ mi ò yí padà, Emmanuel ọmọ Adéòtí, the sweetest voice on FM, your radio boyfriend. Mo nífẹ̀ẹ́ yín gan ni o, Elédùà sì mọ̀ bá nífẹ̀ẹ́ yín náà.
Bá ṣe lò
Ó dìgbà kan náà, ó dàbọ̀.
Mọ̀ rìnà kórè ò torí mo ti júbà ewé ọ̀gẹ̀dẹ̀ ló ní kára ó mọ̀ dẹ̀mí gbẹ̀dẹ̀ tútù là ń balẹ̀ olúwẹ̀rí lára.